Èkìtì.
Àwa bá ọ yọ̀.
Ìgbà ọdún ọdún kan ni o.
Àwa bá ọ yọ̀.
Àyàtọ̀ lámìlẹ́kan tiwa.
Àwa bá ọ yọ̀.
Ó yá, ẹ wá bá mi yọ̀ ẹ́.
Àwa bá ọ yọ̀.
Ẹni tólúwa bá bá ṣòun ayọ̀ fún, ẹ jẹ́ kó máa dúpẹ́. Bá a bá ṣe ni lóore, níṣe lọ́lọ́gbọ́n ènìyàn dúpẹ́ oore. Elizabeth Mercy aya Ajayi, òní ọjọ́ 21 nínú oṣù kẹjọ ọdún, 21st of August, láyẹyẹ ọjọ́ òbí rẹ. Olúwa ló ṣọjọ́ èyí, àwa yọ̀, inú wa sì dùn, àbá ọ̀fìyìn fọ́ba kiri ṣoore. Nínú oore tó ga jù tólúwa bá lè ṣe fọ́mọ ènìyàn láyé, òun ni kó nítọ̀hún olóore ọ̀fẹ́ láti tún rọ́dún tuntun, kó wà láyé, kó wà láàyè, kó máa bẹ nínú àlàáfíà ara. Mrs Elizabeth Mary aya Ajayi, ronú jinlẹ̀ kó o fi jó dúpẹ́ oore lọ́wọ́ Olúwa ọba. Pẹ̀lẹ́ o, ọlọ́jọ́ bí aya Ajayi, ọmọ wọn lérí mọ̀ pé Èkìtì. Adániwáyé ò ní jẹ́ kó o bá wọn ràjò àlọ́ ìdè bó o ti tún bẹ̀rẹ̀ ọdún tuntun. Ò ní fojú sọkún ọmọ, Elédùà ò ní jẹ́ kó o dopó ọ̀sán gangan. Ṣàmì kó o gbé tó àdúrà mi. Àjàyí Ọlámilẹ́kan Samuel tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Simple Key Reality Limited, ilé-iṣẹ́ tó mójúlé jà ọ̀nà àgbà ròkè òkun lọ́nà tí ò ní bayobayo nínú, and estate management tó mòye. Ọkọ rẹ, adé orí rẹ tí ò ní ṣí sígbó, bàbá àwọn ọmọ rẹ, bàbá Àǹjọlá Olúwa, bàbá Adé Ògo, ọ̀rẹ́ rẹ ọ̀wọ́n àtolùbádámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́, ṣé bóun ló pe Ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì, ọ̀jọ̀gbọ́n akọrin kéwì bí ẹni jẹ̀kọ yangan sórí aago. Ó ní kí n bóun ṣèyí fúnyàwó òun pé kọ́ba òkè jẹ́ kí wọ́n lè pẹ́ kánrin kése fúnra wọn. Bó o ti mọdún ọdún yìí, Mrs Elizabeth Mercy aya Ajayi, Ọlọ́run ọba ò ní fọdún ọdún yìí ṣòpin. Àníkún owó, àníkún ọmọ, àníkún ohun gbogbo rere lókè èèpẹ̀. Ó yá, ẹ wá bá mi yọ̀.
Àwa bá ọ yọ̀.
Tó rọ́jú mi rọ́dún tuntun.
Àwa bá ọ yọ̀.
Ìyá Àjọlá Olúwa.
Àwa bá ọ yọ̀.
Ìyá Adé Ògo.
Àwa bá ọ yọ̀.
Ọmọ wọn lérí mọ̀ pé Èkìtì.
Àwa bá ọ yọ̀.
Ìgbà ọdún ọdún kan ni o.